Aláròye máa wí o.
Nítorí ikú akẹ́kọ̀ọ́jáde LASU tí wọ́n pa, àwọn ọlọ́pàá ti ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ́ pa. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ti ilé ìjọsìn kan tó wà lágbègbè iléèwé gíga Lagos State University LASU ní ìpínlẹ̀ Èkó pa nítorí ẹ̀sùn ìpànìyàn tán fi kàn wọ́n lórí ikú ọkùnrin kan tó ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ jáde náà, Adédàmọ́lá Ògúnbọ̀dé. Agbẹnusọ ọlọ́pàá nípínlẹ̀ Èkó Benjamin Hundeyin tó sọ ọ̀rọ̀ náà di mímọ̀ fáwọn oníròyìn sọ pé ṣọ́ọ̀ṣì tí àwọn èèyàn kan sọ pé wọ́n pa ọmọkùnrin tí wọ́n wá ọ̀hún sí tí wọ́n sì sin síbẹ̀ ti di títì pa lórí kí wọ́n má bàa dáná sun. Ó ní a ti lọ ti ṣọ́ọ̀ṣì náà pa nítorí bọ́n ṣe ta iléeṣẹ́ ọlọ́pàá lólobó pé àwọn èèyàn kan ń gbèrò láti dáná sun nítorí láti gbẹ̀san, àwa ò sì fẹ́ kíyẹn ṣẹlẹ̀. A ti ti ṣọ́ọ̀ṣì yẹn báyìí kí wọ́n má bàa dáná sun. Bẹ́ẹ̀ là ń fi àwọn aráàlú lọ́kàn balẹ̀ pé a ò ní jẹ́ kí etí wọn di sí bí nǹkan bá ṣe ń lọ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn afurasí tí wọ́n mú lórí ìṣẹ̀lẹ̀ náà, ó láwọn afurasí mẹ́rin ní ọlọ́pàá ti mú báyìí, wọ́n yìí ti mú pásítọ̀ méjì kan àti olórí afurasí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rí láìpẹ́ yìí. Gbogbo wọn sì ti wà lẹ́ka iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń rí sí ìwádìí ìwà ọ̀daràn Criminal Investigation Department CID tó wà ní Pàǹtí. Bákan náà ló ní àwọn ń ṣe akitiyan láti mú àwọn mẹ́rin míì tó tún jẹ́ afurasí lórí ikú ọmọkùnrin yìí, tí méjì nínú wọn wà ní orílẹ̀-èdè Benin Republic báyìí. Ká rántí pé Adédàmọ́lá Ògúnbọ̀dé yìí ni wọ́n kọ́kọ́ kéde pé wọ́n ń wá kí wọ́n tó tọpasẹ̀ rẹ̀ lọ sí ọ̀dọ̀ olùṣọ́ ìjọ Sẹ̀lẹ́ tó wà ní Lasutu, agbègbè Ibà nípínlẹ̀ Èkó. Láti ọjọ́ 16 oṣù kínní ọdún yìí ni wọ́n ti ń wá ọmọkùnrin náà. Àlàyé tí ọ̀rẹ́bìnrin rẹ̀ ṣe lọ́jọ́ tí wọ́n rí kẹ́yìn ni pé iwájú CCC Ìlérí Olúwa Parish ló wà. Níṣe ni olùṣọ́ náà Wẹ́pẹ́tọ́jí Sunday Bàbánìyẹn kọ́kọ́ yarí pé òun kò rí Dàmọ́lá lọ́jọ́ ọ̀hún. Ṣùgbọ́n lẹ́yìn tó ti tọpinpin mílíọ̀nù 1.5 náírà tọmọkùnrin yìí san sí àkáǹtì pásítọ̀ náà àti ọmọ ẹ̀ obìnrin lọ́jọ́ tó pòórá ni wọ́n tẹsẹ̀ bọ ìwádìí ìṣẹ̀lẹ̀ yìí. Ọláolúwa Ajíṣọmọ tó jẹ́ olórí afurasí àti ẹnì kẹrin tí ọwọ́ tẹ̀ nínú àwọn márùn-ún ni àwọn ọlọ́pàá ní ọwọ́ tẹ̀ láàárọ̀ ọjọ́ ajé Monday ọjọ́ 10 oṣù yìí lágbègbè Alákùkọ nípínlẹ̀ Èkó. Ó ní ọkùnrin sá lọ sí orílẹ̀-èdè Benin Republic tẹ́lẹ̀, àmọ́ wọ́n ti ń ran àwọn ọlọ́pàá lọ́wọ́ láti mú wọn lọ síbi tí wọ́n sin ọmọkùnrin náà sí, yàtọ̀ sí àyíká ìjọ tí wọ́n ti gbẹ́ kòtò kékeré kan sí láti sin. Ṣáájú àsìkò yìí ni wọ́n kọ́kọ́ gbé arábìnrin Ọmọlára Ajíṣọmọ tó jẹ́ màmá àwọn afurasí ọ̀daràn méjèèjì tí wọ́n ń wá, ìyẹn Ọláolúwa àti Tẹ́níọlá Ajíṣọmọ àti Sheriff Adébáyọ̀ tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ìjọ náà. Gbogbo wọn yìí ni wọ́n jọ ṣe àpapín nínú owó tí wọ́n gbà nínú àkáǹtì Dàmọ́lá. Nítorí ọ̀rọ̀ yìí kan náà ni àwọn akẹ́kọ̀ọ́ ṣe ya títì márosẹ̀ Èkó síbàdàn lọ́jọ́ ajé Monday ọjọ́ 10 oṣù yìí tí wọ́n dí ojú ọ̀nà náà láti lè jẹ́ kí ìjọba bá wọn dá sí ikú ọ̀kan lára àwọn tó dàwátì lójijì. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etí gbọ̀nyìn.